Òwe àràbà lọ túnra mú, odò ń gbẹ́rẹ̀rẹ̀ bọ̀ àti òwe páńṣá ò fura páńṣá jáná, àjà ò fura àjà jìn, bóńlé ò bá fura olè náà kó. Òun làwọn ọmọ Yorùbá, pàápàá àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́, Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà àti àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun Òròkì iná máa ń pa fún gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà Nurudeen Jackson Adémọlá Adélékè tìpínlẹ̀ Ọ̀ṣun lórí bí wọ́n ṣe ní àwọn ìjọba àpapọ̀ wọ́n ti múra, pàápàá ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣàkóso wọ́n ti múra láti gba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò lọ́wọ́ gómìnà Mákindé àti gómìnà Adeleke. Ẹ rántí pé nínú ìpínlẹ̀ mẹ́fà tó wà ní ilẹ̀ Yorùbá, ìyún ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun, nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun òun nìkan ṣoṣo ni wọ́n jẹ́ àwọn ìpínlẹ̀ tí ẹgbẹ́ òṣèlú alátakò People's Democratic Party PDP tó ń ṣàkóso ẹ̀. Eléyìí gan sì ló jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú APC kí ibẹ̀ kó wọ̀ wọ́n lójú, nítorí pé wọ́n fẹ́ sọ gbogbo ilẹ̀ adúláwọ̀ di ti ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo. Ṣá o, ní báyìí, lọ́sẹ̀ tó kọjá tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń ṣe ìpàdé onígunjìgun wọn ìtàn pè ní National Caucus Meeting, ó ní alága àgbà ẹgbẹ́ òṣèlú APC Ọ̀mọ̀wé Abdullahi Ganduje inú máa ju òkú ọ̀rọ̀ sílẹ̀ ránṣẹ́ sí Mákindé àti Adeleke. Nínú ọ̀rọ̀ ẹ̀, Ganduje jẹ́ kó di mímọ̀ pé ìdí tó jẹ́ kí àwọn ẹ̀ máa jáwé olúborí nínú àwọn ètò ìdìbò táwọn ń dì lẹ́nu ọjọ́ mẹ́ta, pàápàá àwọn ìdìbò gómìnà, ó ní àwọn iṣẹ́ takuntakun táwọn ń ṣe ni, kì í ṣe pé àwọn ń ṣe màgòmágó, àwọn aráàlú fúnra wọn ni wọ́n ń fi tayọ̀tayọ̀ dìbò fún àwọn. Ganduje wá jẹ́ kó di mímọ̀ wípé ibi tọ́kàn àti ojú àwọn wà báyìí nílẹ̀ Yorùbá, ó ní gẹ́gẹ́ bí tí Tinubu ti wá, ó yẹ kó lè gba gbogbo ilẹ̀ Yorùbá, tó sì níbẹ̀ gan-an lòun fẹ́ ṣiṣẹ́ sí láti jẹ́ wípé àwọn yóò gba ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ganduje ní nǹkan tó dá òun lójú tó tún fi òun lọ́kàn balẹ̀ ni wípé kò sí ìpínlẹ̀ tàbí nǹkan táwọn fẹ́ ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC táwọn kì í rí ṣe tàbí gbà ní ìrọ̀rùn, tó sì ní báwọn ṣe ń gba àwọn ìpínlẹ̀ tó kù pẹ̀lú ìrọ̀rùn ìní yóò jẹ́ báwọn yóò tún ṣe gba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbàrà tí Ganduje tó sọ̀rọ̀ yìí tó sì ti ń jẹ́ kó di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ àtọ̀ṣun ló wà lójú àwọn àti ọkàn àwọn táwọn fẹ́ gbà báyìí, níṣẹ́ láriwo ńlá ti sọ tí àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ọ̀yọ́ kan tó faraya pé ìsọkúsọ pátápátá gbà ní Ganduje ń sọ, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé Ọ̀ṣun àti Ọ̀yọ́ kò dàbí àwọn ìpínlẹ̀ tó kù. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n nínú òṣèlú wọ́n ní kí Adeleke àti Mákindé ká má ṣe fojú irú ọ̀rọ̀ báyìí wò, wọ́n ní kí wọ́n múra gidigidi nítorí pé ìkìlọ̀ ìní Ganduje ti ń ṣe, ó ti ń fọgbọ́n sọ nǹkan tí wọn yóò bá pàdé, tó sì ní kí àwọn méjèèjì kan lọ múra gidigidi kó má bàa gba ọ̀nà ẹ̀bùrú gba ìjọba wọn náà lọ́wọ́, ìyàn bí sàwọn bá tán ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́.